Normal?
Bẹ́ẹ̀ni.
Ẹ wà okay?
Bẹ́ẹ̀ni.
Ẹ sure ẹ wà okay? Daddy yín má nìyí?
Mo rí wọn.
Ẹ rí wọn?
Bẹ́ẹ̀ni.
Daddy yín ní mummy yín ti kú, ẹ̀yin ní mummy yín ò kú.
Mummy mi ò tí kú.
Ibi tí màmá àgbà, màmá màmá, ibi tí màmá màmá àti Comrade Ogunmọ́dẹ́dẹ́ ti sọ̀rọ̀ yẹn, màmá màmá àti Comrade Ogunmọ́dẹ́dẹ́ lẹ́la assist Akeem bẹ́ẹ̀. Ibi tí màmá àgbà, ẹ lọ assist Akeem. Nọ́mbà, ṣé kò ń ṣe nọ́mbà 2 nìyẹn ni? Wọ́n dà ń pé nọ́mbà 2 ni àbí 3? Nọ́mbà 2 àbí? Ẹ tètè, mo fẹ́ kán gbọ́. Màmá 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 náà sọ pé àwọn ń bọ́ mọ àwọn sọ̀rọ̀. Ṣó nìyẹn? Ẹ sáré wá ẹgbà, ó yẹ jákè síbẹ̀ yẹn. Ṣó nìyẹn? Ẹ ó nìyẹn. Ó yá, ẹ jákè, ẹ jẹ́ káwọn èèyàn ó gbọ́. Mo fẹ́ establish nǹkan kan ni o, mo fẹ́ establish nǹkan kan ni o. Ó yá.
Ẹ kúrò lẹ́nà o. Comrade Ògúnmọ́dẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ o. Comrade Ògúnmọ́dẹ́dẹ́ ló ń sọ̀rọ̀ Jàfójó.
Ní àmọ́ tí ń sọ̀rọ̀ o.
Ṣé ẹ sàmà?
Wọ́n ní gbọ̀ngàn mọ́dẹ̀ẹ́lẹ́ ní àmọ́.
Ṣé sẹ́yìn nìyá àdáyá? Sẹ́yìn ni màmá àdáyá? Sẹ́yìn nìyá àdáyá?
Ìdáyá.
Bẹ́ẹ̀ ni. Tó bí Alimot.
Ìdáyá ìdáyá bọ̀.
Tó bí tó ó bí ọmọ kan Alimot. Ọmọ ọmọ yín.
Ai ai.
Ẹ̀yin ni ohun tó ṣẹlẹ̀ kan dáadáa la pè é tí màmá fẹ́ wá bá yín ni. Lórí ọ̀rọ̀ Alimot.
Lórí ọ̀rọ̀ Àlìmọ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbo lẹ̀yin wà?
Mo ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Lágelú, iléeṣẹ́ rédíò. Mo jẹ́ kan náà tó ń ṣètò níbẹ̀.
Wọ́n ò sì lé.
Ẹ sì lé. Ẹ̀mí sọ pé nísìnyí tí mò ń béèrè ni pé.
Ìyá jápa níbi tí wọ́n gbọ́ lọ.
Ọmọ ìka Alimot.
Èmi ń pè káàkiri rẹ̀ rí kò gbé.
Ọ̀dà ìgbà wo ẹ̀yin náà ò sí lé báyìí? Ìgbà wo la lè yọjú sí yín?
Tí òsì tá a fi pe nọ́mbà fi pè mí.
Lórí ọmọ yín, ọmọ ọmọ yín náà ni à ń pè yín sí.
Èmi ò sì lé mọ́ ẹbí ẹbọ ní àlù mi o.
Ìgbà wo lẹ́ẹ̀dẹ̀ mà?
Ní ilé kì í sọ. Mo lọ sí kankan lé.
Tẹ́ ẹ lè bá wa, tẹ́ ẹ bá wá àwọn àbúrò mi kankan fi nọ́mbà ìyá rẹ̀ gangan ránṣẹ́ sí wa ká lè pè wọ́n.
Àìsàn àyà ọmọ rẹ̀ lọ́sọ̀ tó ní ẹ̀rí mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló mú?
Kò sí ohun tó mú o, àwọn kan ni wọ́n mú wá sọ́dọ̀ wa, àwa fẹ́ mọ àwọn èèyàn rẹ̀ ká lè fàyè wọn lọ́wọ́.
Ẹ pè yá rẹ̀, ẹ pè nọ́mbà yá rẹ̀.
Àmọ́ òwò lòun ò mọ nọ́mbà tó ń gbọ́ àti ẹ̀sìn ìlú gan.
Ọ̀rọ̀ nọ́mbà yá rẹ̀.
Kò sọ fáwọn tí ọlọ́ba.
Kí ló wá? Kí ń bọ́ lọ́nà tí ń bọ̀ tá a fi rí tí ẹ fi mú wá.
Àwọn tó mú wá sì wà lọ́dọ̀ wa tó gbogbo la fẹ́ rí pé ká ṣàlàyé bẹ́ẹ̀ ṣe wá bá ṣe rí ìyá rẹ̀ tí àti bàbá rẹ̀ tí wọ́n wà mú un.
Ẹ̀yìn ajẹ́kọ̀ọ́ bá pe nọ́mbà ya rẹ̀, ó rí ìjìrí ìjì kò gbé ń jò ní, ó kò tọ́ mẹ́rin tí ò gbé.
Ẹ bá ń tẹ́sí ẹ pọ́pọ́ kan bá ń tẹ́sí ẹ̀ sí mi. Yín tàn yín pè.
Tí mo bá pe nọ́mbà ya rẹ̀ tó bá gbé, kẹ́mi sọ fún un.
Àní ẹ̀yin ẹ sẹ́ǹdì nọ́mbà ìyá rẹ̀ sí wa nípa náà ká má mọ̀ dẹ̀yìn láàmú.
Àníjọ́ wo ló ti dá níjọ́ wo wọ́n ti mọ̀ wá dẹ̀ yín?
Àná.
Àná ni bí wọ́n pe nọ́mbà rẹ̀ tọ̀dá rẹ̀ ń sẹ̀ wá ní Abẹ́lú.
Ọ̀dà.
Ṣé o ní nọ́mbà ìyá rẹ lọ́wọ́?
Mi ò ní o.
Mo fẹ́ establish ni, ta ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí mọ́mí ẹ̀? Ta ni ìyá àgbà mọ̀ bí mọ́mí ẹ̀?
Àwọn náà lọ́dọ̀ ọmọ ọmọ ìjọ kan tí mo lọ sọ́dọ̀ ọmọ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ń tọ́pẹ̀ lẹ́gbọ̀n ẹ̀gbọ́n àbúrò mọ́mì mi. Èmi àti ẹ̀ wá jọ padà lọ sọ́dọ̀ màmá. Màmá wa sọ pé kí ìyẹn wá ní pé kí òun kàn yọ fọ́tò kí n lè dá ìyá yẹn mọ̀, pé kàn fi hàn mí. Màmá yarí pé àwọn ò ní fọ́tò yẹn lọ́wọ́. Ìyẹn dẹ̀ ń jẹ́ kó yé mi pé fọ́tò wà lọ́wọ́ màmá, pé kí n lè dá ẹni tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí ìyá mi mọ̀. Torí ẹ̀ náà lèmi náà ṣe ń ṣègbésẹ̀.
Kí wọ́n á lọ fi establish pé ìyá rẹ̀ wà?
Ìyá mi wà.
Bọ̀ tó o bá ìyá rẹ̀ sọ̀rọ̀ rí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ibi tí ọ̀rọ̀ wà gangan gangan nìyẹn.
Ó kàwé díẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó wàá mọ iye ọdún tó jẹ́?
Ah, kọ́lọ́ má jẹ́ káyé dára lọ́pọ̀lọ́ rú ni.
Mo notice pé spiritual touch wà nínú ọ̀rọ̀ arábìnrin yìí. Spiritual touch wà nínú ọ̀rọ̀ ẹ̀. Mo ti ní kí àáfàá Lálùpọ̀n ó bá mi gbọ́ ohun tí wọ́n bá rò sí. Bàbá, ìyá àgbà, ṣé òun ìyá àgbà, ìyá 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 rẹ̀ nìyẹn?
Òun rẹ̀ ni.
Òun ìyá ìyá rẹ̀ nìyẹn. Ìyá ìyá rẹ̀ sọ fún pé òun máa ń pe ìyá rẹ̀.
Ìyá ẹ̀.
Ẹ̀yin sì sọ pé ìyá ẹ̀ ti kú.
Ìyá ẹ̀ ti kú.
Ṣe é rókù ìyá yẹn?
Wọ́n dúró àkọ́ ẹ̀ bàbá mi nínú ilé ni mo sì.
Ẹ sọ̀rọ̀ sí kínní.
Wọ́n gbókù yàrá bàbá mi nínú ilé.
Ẹ dẹ̀ fojú gan ní òkú yẹn.
Èmi mo sí fúnra mi.
Ẹ sin ìyá rẹ̀.
Àwọn náà sì tún bọ̀ ẹ̀pẹ́ sí àwọn náà lórí. Àtọ̀ àtàbúrò àtọ̀ àtẹ̀gbọ́n.
Ó tọ́ ọmọ ọdún mélòó ń gbà ìyá rẹ̀ kú?
Ó kéré, ó kéré báyìí, kò tí ì máa.
Nígbà tí ìyá rẹ̀ kú.
Kò fàmúlẹ̀ kankan, ó mọ.
Ọdún kèló tó kúrò lọ́tẹ̀ ẹ tí ìyá rẹ̀ kúrò lọ́dọ̀ yín ni wọ́n gbókù ẹ̀ wá?
Ah, nígbà tí ọdún yẹn ti kú ọdún yẹn láti ọdún 2.
Ó tọ́dún 2 kan tó wá gbókù ẹ̀ wá.
Sí mẹ́ta gan, kí ìyá rẹ̀ Tó wá gbókù ẹ̀ wá.
Ẹ̀dẹ̀ rókù ẹ̀, ẹ̀dẹ̀ sìn.
Ìyá ẹ̀ gan ọ̀wá. Àwọn àdúgbò ló gbókù ìyá rẹ̀ wá. Àwọn aláṣẹ.
Àlímà ń sọ pé ìyá òun wà dóò kò gbúrò ìyá ẹ̀ rèé.
Ọ̀dẹ̀ sí. Ah.
Màmá nú ọ̀rọ̀ tí màmá àgbà sọ ń sìn, wọ́n sọ pé àwọn máa ń bá ìyá rẹ̀, àwọn máa ń pe nọ́mbà ìyá rẹ̀. Ó dàbí ẹni pé Comrade Ogunmọ́dé dídà, a sì need láti rí màmá yẹn ká establish ìyàwó nìyá ń sọ.
Kí ìyá Ìyá ẹ̀ ti kú. Ìyá ẹ̀ ti kú.
Arábìnrin, 1,620 ló ra.
Bàbá mi, ṣàánú mi o.
Ló ra kínní.
Ṣàánú mi torí Ọlọ́run.
Ẹni fọwọ́ gbókù ọmọ, torí pé ẹni fọwọ́ gbókù ọmọ sí náà ni.
Ẹ wọ ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin, ọmọ àkọ́kọ́ mo dààmú lórí rẹ̀. Mo ṣe ṣèkọ́ wọn náà rè tí mo lọ sọ́dọ̀ gè ní mọ̀pọ̀, mo lọ sọ́dọ̀ ọ̀fẹ́, mo lọ sọ́dọ̀ àwọn ìyàwó Ajímọ̀bí, Florence Ajímọ̀bí.
Ẹ lọ, ọmọ mélòó ìyá rẹ̀ bí fún yín?
Ọmọ méjì ló bí fún mi.
So àwọn méjèèjì náà ni.
Ìkan ti kú ń bẹ ọwọ́ ọmọ láti ẹ̀rẹ́ta school lọ́dọ̀, wọ́n sì mọ kó sùn àpáta lára ẹsẹ̀ bá dùn láti school ló ṣe kú nìyẹn.
Arábìnrin, ṣó o fẹ́ kú ni? Ṣó o sì fẹ́ kú?
Tó ṣẹ́rí tí wọn ò bá sọ òótọ́ ọ̀rọ̀, kò sígbà tí mi ò ní padà para mi.
Kí lóòótọ́ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́?
Òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ ni pé gbogbo nǹkan tó ń ṣe, plan work ni gbogbo nǹkan tó ń ṣe. Tèmi mọ̀ bẹ́ẹ̀ ni.
Plan work. How planned is it?
Bẹ́ẹ̀ ni, nígbà tí ẹni tí èmi wà nílé ẹ̀ tó pè yín, tẹ́ ẹ̀ ń ṣàdúrà fún ẹ̀yẹn pé tẹ́ ẹ̀ ní kí n gbé fòfò ọmọ mi pọ́ lọ́hùn ò ní jẹ́ kó pàdé ẹni tó máa fi ṣoògùn owó. Kí ni mí nìyẹn?
Ẹ gbọ́.
Bá sọ ọkùnrin bọ́kọ̀ ẹ̀sọ́ kankan.
Ẹ má parọ́, orí afẹ́fẹ́ la wà.
Wá, ṣé wà àtọkọ ẹ jà ni?
Mo fọ́ ọ lọ́wọ́ ọkọ ẹ ló pè mí pé.
Àjà.
Ó yá, sáré ẹ wá sọ̀rọ̀ Akeem. Ah, ṣàlejò ara wa, wá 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 sọ tọkàn ẹ, opinion yẹn ni.
Mo ní àti ọkọ àti gbogbo àwọn tọ́rọ̀ yẹn bá concern pé ọjọ́ 8 àfẹ́rí gbogbo wọn.
Ọkọ, kí lorúkọ ọkọ ẹ?
Ahmed ni.
Ìgbà wo ló pàdé Ahmed? Hmm?
Nígbà tí Nígbà tí
Ahmed ti pè é. Ẹ ti pè é, kí ló wí?
Ó máa wá ní next week.
Ó lóun máa wá. Kì í sọ̀rọ̀ tá a parí lálẹ́ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ tá a parí lálẹ́ yìí. Ẹ̀gbọ́n dádì, ẹ̀yin náà lọ́rọ̀ sọ àbí?
Ṣàánú mi, ẹjọ́.
Kí lẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ọ̀rọ̀ rẹ̀ torí gbà tó wá ní tí a ṣe ìnáwó fún àbúrò mọ̀mọ́ mi tó wá, ó ń sọ fún mi pé nǹkan ń ṣe òun.
Sóun ló sọ fún yín pé nǹkan ń ṣe òun?
Ẹ̀yìn pé àdó àbúrò àbáwọn tó ń ṣì gbé lẹ́kọ̀ọ́ pé ibẹ̀ ni nǹkan ti wá. Mo ní kó mọ̀ da mọ̀lẹ́bí rú. Mo ń sọ fún gbà yẹn.
Alima, kí ló ń ṣe ẹ́?
Mẹ́wàá ń ṣe mí, daddy.
Ewo ewo àti ewo?
Bí mo ṣe wà mí gẹ̀ẹ́ta ara mi, mo ń bọ́rọ̀ bọ̀ náà ni ṣe rí ibi tí.
Irọ́, kò sáyé ọ̀rọ̀ lọ títí mọ́ ni.
Ibi tí mo ọ̀dọ̀ wọn tí mo wá lólómi yẹn, tí bọ̀bọ̀ yẹn ti bá mi lájọṣepọ̀, wọ́n padà tún wọ́n tún wá padà tún wá mú báǹgì mi again, tẹ́pọ̀ àwọn mẹ́ta náà bá mi lájọṣepọ̀ again. Gbogbo ẹ̀ ní mo gbogbo ẹ̀ náà ṣojú wọn, kò sí lè tọ́ da sí. Wọ́n tẹ̀lé mi lọ station nígbà tí mo bá wọn
Ibi tí wọ́n ti gang rape ẹ̀ ń jọ sí, àwọn mélòó wọn rape ẹ̀?
Àwọn mẹ́ta náà padà rape lẹ́yìn bọ̀bọ̀ Ibrahim yẹn.
Àwọn mẹ́ta. Bọ̀bọ̀ ṣe Ibrahim lọ́kọ ẹ báyìí?
Òun kọ́.
Èwo lọ́kọ ẹ?
Ibi àdúgbò yẹn náà mo tún ti fẹ́ Ahmed eléyìí náà. Gbogbo nǹkan tí mo sọ pé nǹkan ń ṣe mí nìyẹn.
Má fọwọ́ gbá kínní mọ́.
Ẹ má bínú sà.
Ẹ kí lẹ wí?
Ọkọ ẹ̀ gángan tí wọ́n gbà tó ń ṣe tí ìkànnì ṣẹlẹ̀, ọkọ ẹ̀ tó sọpọ̀ gangan tó fẹ́ ṣẹlẹ̀ Ahmed yẹn tó sì bímọ fún un.
Ahmed kan ló lọ́mọ ọwọ́
Alọ sí
Ṣé ẹ rí i pé ẹni tí ń forí àwọn tí ń fẹ́rù àwọn odidi àwọn oníwòrà, ẹ gbọ́dọ̀ miss episode tí series ni àbí series ni, series 1 lè tẹ́ gbọ́ yìí, series 2 di lọ́jọ́ 8, torí mo fẹ́ kí Ahmed, Mo fẹ́ ká Ahmed ó wà. Comrade Ògúnmọ́dẹ́dẹ́, ta ni ó tún yẹ kó wà ń bẹ̀?
Grandma, grandma yẹn.
Grandma gbọ́dọ̀ wà ń bẹ̀. Grandma tí ń bò ń lu wọn, wọ́n ní wọ́n wà ń lu àwọn kan ti.
Ẹgbẹ́ ibì kan náà la jọ ń gbé.
Wọ́n ti travel lọ lu tiwọn.
Wọ́n wà lẹ́lé.
Wọ́n wà, ìyá wà nílé. Ìyá àjọṣe tó ń jọ́ mẹ́jọ ni. Tẹ́ ẹ̀ bá ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́, tẹ́ ẹ mọ̀ ìyá, ẹ sọ fún ìyá pé àjọṣe tó ń jọ́ mẹ́jọ ni. Kó sì tó di jọ́ mẹ́jọ òun, a gbọ́dọ̀ ti fojú kàn wọ́n. Comrade Ògúnmọ́dẹ́dẹ́, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, a gbọ́dọ̀ rojú ọ̀rọ̀ yìí títí jọ́ mẹ́jọ lágbára. Ẹ rí pa sọ̀rọ̀ kan, ọmọ ọdún 7 tó jẹ́ ọmọ ẹ̀ tó torí ẹ̀ wá gangan àti sọ̀rọ̀ kan, torí pé ṣẹ́sìn ń lọ lórí ọ̀rọ̀ ọmọ òun. Ọjọ́ wo ni wọ́n ní kí wọ́n wá ní hospital?
Monday.
Ọjọ́ Ọjọ́ Monday ńlá establish.
Monday tó ń bọ̀.
Ìjọba o.
Ẹ ó ti wà lọ́dọ̀ ìjọba already, ó ti wà lọ́dọ̀ ìjọba already. Ọjọ́ Monday la establish bóyá òótọ́ ni pé wọ́n fipá bá ọmọ yìí lò. Bó ni wọ́n ṣe mọ̀ pé wọ́n fi pá bá lò sẹ́ẹ̀?
Nígbà tí mo dé, tí ó lọ síbi
Tó ṣe gbé wá ní, tó ṣe gbé wá ní Wednesday.
Bẹ́ẹ̀ni, ìgbà tí mo tó lọ síbi ọ̀nà ibi tó ti bá mi lájọṣepọ̀ ńjọ́ sí, mo wá fìbínú mu, mo wá nà àwọn aráalé, mo lọ ra blade àtàtà gúngún pé màá fi já, pé kó má bàa lọ síbẹ̀ mọ́. So àwọn aráalé wá sọ pé àwọn máa mú mi lọ sí orí rédíò.
Bó ló ṣe establish pé wọ́n ti bá a lálòpọ̀?
Bí mo ṣe mọ̀ náà nìyẹn, mo tó dẹ̀ mo ṣe wá sí orí Lágelú.
Ọjọ́ mẹ́jọ là á tún padà.
Mo ti mọ̀.
Kíní sípà ti yín lọ, ẹ bá ń wá fífọ̀ ní í fọ̀ kíní kó kíní rẹ̀ tó fẹ́ mú, ó ti yín lọ. Mo gbọ́dọ̀ kọ́kọ́ fọ ọwọ́ yìí dáadáa, ó ti yín lọ, ó mú kíní nu o.
Mo ti mú wọn ní kí n pọ̀ ní lẹ́nu ọ̀nà Lágelú bí náà.
Ó ti mú?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n
ga rìn báyìí, mo ṣàkíyèsí, mi ò sì fẹ́ kó
Pé ọmọ yẹn pé by Monday medically a máa establish ẹ by Monday. Automatically tó bá di lọ́jọ́ Sátidé tí ń bọ̀, ẹ gbọ́ gbogbo ìrìn àjò tá a bá rìn lórí ẹ̀. Bàbá Halima, ṣe ojú mi ti wálẹ̀ padà, ẹ ń sunkún lẹ́ẹ̀kan, ẹ ń bara jẹ́. Ọjọ́ mẹ́jọ là á tún pàdé lórí ètò yìí. Ọlọ́run ó bá a gbọ́, ó bá dé àáyanjú ẹ̀ ńjọ́ mẹ́jọ. Adésóyè Ọmọtọ́ṣọ́ ló kọ́ mi o, ta lóye lẹ́tọ̀ tẹ́ ń gbọ́. Ìjọ mẹ́jọ látún pàdé. Comrade Ogunmọ́dẹ́dẹ́, ẹ kú iṣẹ́. Akeem Ọlálẹ́yẹ, mo kí ẹ. Túndé Oyèwọ̀, Sáfàdínà Ọláìtàn, mo kí yín, ẹ kú iṣẹ́. Mo dẹ̀ ń kí Àfíìs Ọlánrewájú náà lọ́yọ̀ọ́. Iṣẹ́ tó ṣe yẹn, alẹ́ Tuesday la máa lò á, lò in full lálẹ́ Tuesday lórí ètò Ibi Ayé ń Lọ lórí Splash FM Abẹ́òkúta.